Tí wọ́n bá ní kí èmi máa wí, kò tí ì yẹ kí n jáde. Ẹ mọ̀ pé tí n bá ti jáde, tí n bá ti rí ọ̀rọ̀ n tó bá dúró gẹ́gẹ́ bí àbàwọ́n tó bá fẹ́ ta sí olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho lára, èmi á jáde, màá kọ́. Torí Yorùbá wípé yinyinyinyini kẹ́ni ó ṣèmí, ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè o. Ṣe gbọ́ mi? Bíbí ìbí tá à ń bíyàn wálé ayé, ó ṣe pàtàkì nínú ayé èèyàn. Kò sẹ́ni tó lè jáde lẹ́nìí kó ní Sunday Ìgbòho ọmọ àlè ni. Kò sẹ́ni tó lè jáde, kò sẹ́ni tó lè wí kó ní Sunday ọmọ Adéyẹmọ o, Ìgbòho ṣá, ọmọ àlè ni, pé kò mọ bàbá ẹ̀, kò mọ ìyá ẹ̀, ọ̀ kó sọ pé kò mọ ìlú ẹ̀. Ṣé mọ̀ pé òun tún wá gbórúkọ ìlú ẹ̀, ó gbèrú, ó gbélére. Bíbí Sunday Ìgbòho dẹ̀ ní kúnú kọ́hónú, kò ní accident àtọ̀ ìgbà tó lóòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àlè náà ń kọlà, ṣùgbọ́n ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè o. Ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè. Ìwà ènìyàn ni ó dé fi hàn irú tí ènìyàn bá jẹ́. Mo ti sọ pé mi ì ní sọ̀rọ̀ nípa àwọn àgbààgbà tí ní kí n sọ̀rọ̀, kí n má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, ṣùgbọ́n the more táwọn ọmọ ẹ̀yìn ẹ̀ bá ń jáde pé Sunday Ìgbòho lọ sókè yìí, ó lọ sí Ìsẹ́yìn, ó lọ sí Ìpàpó, ó lọ sí Òkè Òhò, ó lọ sí Ayétòrò Òkè, àwọn kan wá ní ariwo tí ọmọ pa káàkiri náà nìyẹn. Tó tún jáde títa, tó tún ṣe program, ààrẹ yàtọ̀ sí ẹni tí ń pariwo káàkiri ìlú, tí ń ya ọ̀dọ̀ wọn bá kiri. Àrà máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan ni, torí bàbá yín abọ́ rẹ̀, ọ̀gá yín abọ́ rẹ̀ kò ṣe ìran káàárọ̀ oòjíire lóore kankan. Bẹ́ẹ̀ ni, nígbà tí Fúlàní ti ń pa ìran Yorùbá, kí ni bàbá yín abọ́ rẹ̀ ṣe? Agbọ́pàá tí ń gbọ́pàá kiri, afẹ́yàn joyè àwòdì kò lè gbẹ́dìyẹ. Sunday Ìgbòho joyè àwòdì, ó gbé kọjá ẹ̀dìyẹ. Let me tell you one thing, torí mi ò fẹ́ pẹ́ láàárọ̀ ẹ̀ rárá rárá, mo ṣe ń padà bọ̀ wá appreciate everybody that celebrate me yesterday. But ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ káàárọ̀ oòjíire, ọjọ́ ọ̀la wa, ó ṣe pàtàkì. Tabarẹ́ni tó dìde tó ní kí ọjọ́ ọ̀la Yorùbá mọ̀ mẹ́hẹ̀, tabarẹ́ni tó dìde tó ní àwọn bàbá wa, àwọn ìyá wa tó wà l'Amẹ́ríkà tán bá ń bọ̀ nílé, kì í ṣe kí kán máa ní ẹ̀jẹ̀ ríru, kí ìbẹ̀rù bójó máa wà lọ́kàn wọn pé àbí màá lọ, àbí màá padà. Tí yẹn ló yẹ pé tá bá ń bọ̀ nílé, kí inú wọn máa dùn, kí ayọ̀ wọn máa kún pé mò ń lọ sí orísun mi. Ṣùgbọ́n nígbà tí a ti gbàlejò ọ̀ràn pé wọ́n dẹ̀ ti rí àwọn tó wálé tí ò padà, àfihàn wọn irú àwọn tó ṣẹlẹ̀ sí. So we must stand up and defend a somebody, a hero, living legend tó dìde pé irọ́, ọmọ Yorùbá ò gbọ́dọ̀ máa gbé ní inú fu àyà fún nílé bàbá wọn, ọmọ Yorùbá ò gbọ́dọ̀ máa kú ikú òjijì nílẹ̀ bàbá wọn, wọn ò gbọ́dọ̀ gba ẹ̀tọ́ Yorùbá lọ́wọ́ wọn mọ́, kí àwọn ọmọ ìhànà kan, àwọn ọmọ tí ò lọ, tí ò that they did not have vision, kán má jáde kan náà. Irú ẹni bẹ́ẹ̀ náà fẹ́ máa fi ta yín káwa kan dẹ̀ ká dẹ̀ dákẹ́, ká dẹ̀ máa wòran. Àdẹ sọ pé à ń tẹ̀lé Sunday Ìgbòho, àdẹ sọ pé iṣẹ́ tí Sunday Ìgbòho ń ṣe, iṣẹ́ tó ní effect lára all the Yorùbás. Kò tí ì bẹ̀rẹ̀ o, ó sì ń ya ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba káàkiri ni. Bẹ́ẹ̀ ni inú ti ń bí wọn when they did not have the opportunity. Let me tell you one thing. Ìwọ tó láriwo ni Sunday Ìgbòho ń pa káàkiri, tó ń pariwo káàkiri ọ̀dọ̀ àwọn ọba, ariwo yẹn máa ṣiṣẹ́ o. God, ó ṣiṣẹ́. Ńgbà tá à ń lọ sí Ìsẹ́yìn, inú mi dùn pé kì í ṣe èmi nìkan mo wà nínú mọ́tò níbi tá a ti béèrè pé ẹjọ́ Ìsẹ́yìn là ń lọ, torí àwa ò mo fẹ́ ìgbà àkọ́kọ́ tèmi máa dé Ìsẹ́yìn nìyẹn, pé ibo ẹjọ́ ibo la máa gbà dé Ìsẹ́yìn. Nígbà tá a kọjá Ìbàdàn tán, júwe ọ̀nà fún wa, wọ́n ní kìíní kankan, àwa ní a fẹ́ lọ pàdé olóyè Sunday Ìgbòho ń bẹ̀ ni. Wọ́n ní Sunday Ìgbòho ń bọ̀ mbẹ̀, ìkan ní òun máa débẹ̀ ṣáájú wa. Kò yí imagine àwọn ọmọ Ìsẹ́yìn tó bá ń gbọ́ mi lọ́wọ́, bóyá bàbá Èkìtì ń parọ́ ni, bóyá òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ. Àwọn Fúlàní táwa ń pàdé lọ́nà, wọ́n ń palẹ̀ ẹrù wọn mọ́ ni. Ọba ìlú gan sọ, ó ní tí àwọn ará bíbà ẹ̀ bá gbọ́ pé Sunday Ìgbòho wọ̀lú, ọ̀pọ̀ nínú wọn ò ní sunú ìlú ilé ni. Bẹ́ẹ̀ náà ló ṣe rí ní Ìsẹ́yìn. Ìyẹn ní pé ariwo tí Sunday bí wọ́n tiẹ̀ ṣe gbé Bí Sunday Igboho ṣe ẹsẹ̀ kan tó yìí fi wọlé, ìbẹ̀rù àti ìpayà ó ti ń bá àwọn Fúlàní. And irú àwa yìí, nígbà tá à ń bọ̀ girigirigiri gbó ojúmọ́ jàre bàbá mi, nígbà tá à ń bọ̀, no, nígbà tá à ń lọ sí Ayétòrò Òkè, táwọn ènìyàn pariwo, "Ìgbòho ṣà ó dé padà, Ìgbòho ṣà ó dé padà." Ẹ wá wò bí wọ́n ṣe ń palẹ̀ ẹrù wọn mọ́. Ìyẹn ni pé ariwo yẹ ó ń ṣọ̀kẹ́ àwọn ọ̀tá. Ìyẹn ni pé the presence of Sunday Igboho in Yorùbá land, ó ń kó ìpayà bá àwọn tí ń ṣekú pa ọmọ Yorùbá, ó ń kó ìpayà bá wọn. Tí àwọn lọ́balọ́ba tá a dẹ̀ lọ ń bá tí wọ́n appreciate Ìgbòho pé yes, ohun àní là ń gbé lárugẹ, nání nàní nání aṣẹ́gita nání ìpògi. What is the impact of ààrẹ agbọ́pàá, ààrẹ abọ́rẹ̀ jù kó bọ òkun, kó lọ bọ ọ̀sà? Thank God some obas has have reason. Wọ́n ti rí òdodo ọ̀rọ̀ ní níta sọ wípé ẹni tí ẹ fi joyè abọ́rẹ̀ tí ń bọ gbogbo òòṣà kiri yìí, tó ló ń bọ gbogbo òòṣà kiri, ṣé kìí ṣe májèlé ló ń fún, ṣé kìí ṣe ìwọ ló ń fún àwọn òòṣà ilẹ̀ Yorùbá? Torí iṣẹ́ tí wọn ò rán ló ń jẹ́, èyí tá a gbélé lọ́wọ́ kò lè ṣe é. Ọmọ ẹ ló mú ẹ gbọ́rọ̀, àwọn tó ń tẹ̀lé ẹ lẹ́yìn, it is better you caution them. Bí mo ṣe ń sọ wípé ìbí Sunday, olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, kò ní kọ́nú kọ́, kò ní kọ́nà, ó lọ straight ni. A bí ní ìlú Ìgbòho, ó dàgbà ní Ìgbòho, ó gbé ní Ifẹ̀ Mọdákẹ́kẹ́. Kò yé imagine ní ìlú tá a lọ lánàá, Ìsẹ́yìn, family Ìgbòho ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Òkè o, family ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ìpàpó, family ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìyẹn ni pé ojúlówó ọmọ kóòtù òjíire pọ́nbélé ní Sunday Ìgbòho Òòṣà. Ìgbà tó tún máa fọbalẹ̀, ó fi là how how ó gbélé. Ẹ má wọrí, tó bá dọ̀là, èmi náà máa kọ́ láti tèmi. Ó fi là, ó fi dé ìjọ́mọ ọkọ, ó fi dé ládé. Ó wá gbé ọ̀pá pé èmi ò ní gbà kan máa pa ìran mi nípakúpa, ó gbé dání. That is why you see people, àtọmọdé àtàgbà, tí wọ́n rọ́ tẹ̀lé gẹ̀rìgẹ̀rì lẹ́yìn, torí pé ẹni tọ́lọ́run ọba mìíràn ó yàtọ̀ fún ẹni tó ń ṣe àwòkọ́ṣe. Ìgbòho ò dẹ̀ yọjú ràn wá. No, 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 kò yọjú ràn. Iṣẹ́ tọ́lọ́run ọba mìíràn ni. Ó sọ̀rọ̀ kan bíi 2023 pé tó bá jẹ́ pé òun mọ̀ pé ìjàngbara lòun á wálé ayé wá ṣe, tó bá jẹ́ pé Ọlọ́run ti fi wọ́n tẹ́lẹ̀ pé òun máa jà fún ẹ̀tọ́ ènìyàn ni, òun ò ní níyàwó dípò bí pé kò ń bímọ. That is the level of love tí Ìgbòho show fún ìran tó ti jáde. Lára ìran tó ti jáde yìí náà láti pè ní olè, pé ó gba owó lọ́tún, ó gba owó lọ́sì, tọmọ ọlọ́mọ ò dẹ̀ gba nǹkan kan. Orúkọ mélòó ni wọn ò ti pè é? Ọ̀rọ̀ àbùkù, ọ̀rọ̀ àlùfàǹṣàwò ni wọn sọ fún Sunday Ìgbòho? Síbẹ̀síbẹ̀ kò wó bẹ̀ pé àní Fúlàní ò ní pa wá. Ní yesterday in the morning tí mo pe olóyè pé, "Kábíyèsí olóyè," ó ní Ọlọ́run ní kábíyèsí bàbá Èkìtì, Ọlọ́run ní Ọlọ́run tó dá ayé àti ọ̀run ní kábíyèsí. Mo ní wọ́n máa pè mí ní Òmàrán, olóhùn náà ti òun gan ti pè wọ́n lọ́hùn pé ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀, ká tètè mójútó. Wọ́n ti pè òun pé tó àwọn ọmọ Èkìtì wọ́n àjókòó tẹ́tẹ́rẹ́, àmọ́ pé tó ti ràn tó ràn dómù àrán. Mélòó ló mú àrán sèkìtì? Mélòó ló mú àrán sèkìtì? Mélòó mélòó? Tó bá ti dé Èkìtì, ó ti dóńdó. Tó bá ti dóńdó, ó ti dé Ọ̀ṣun. Mélòó mélòó ní òmù àrán sèkìtì? But we call somebody, gbogbo ẹnikẹ́ni tó bá dìde pé òun fẹ́ defend ìran Yorùbá, òun jà fún ìran Yorùbá, iṣẹ́ ààrẹ ló ń ṣe. Ààrẹ ló níṣẹ́. Ààrẹ ní number one Olórí ogun gbogbo ilẹ̀ Yorùbá, àrà máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan. Show us a really important role tí ààrẹ yín ti kó. Ó lè wọṣọ funfun kó lọ sétí òkun, kó lọ bọ olókun. Ó lè lọ sétí ọ̀sà, kó lọ bọ ọlọ́sà. Ó lè lọ sí ibi tí àpáta wà, kó lọ bọ àpáta, tó dẹ̀ jẹ́ pé èèwọ̀ ló ń fún wọn jẹ. When we need somebody that can defend the Yorubas, your ààrẹ tó ń pè lólórí ogun ilẹ̀ Yorùbá reject us, run away. Ìgbà yẹn ló ń sọ fún wa pé ààrẹ tó ń jẹ, ààrẹ tó ń jẹ, ààrẹ mọ́dà ni, ọmọ kékeré sì lòun dìdì náà. Tó bá jẹ́ pé ó mọ̀ pé irú situation tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ó máa ṣẹlẹ̀ ní oyè ààrẹ yẹn gan, kò ní gbà á. Sí another thing, kò ní gbà á. Mo ti sọ fún yín, ẹ̀kàn máa fi gbọ́rọ̀ ni lára àwọn tó jọ wà. Tell me somebody that can tell us pé Sunday Ìgbòho, ọmọ ládé ládé ládé, Aláàfin ọ̀ládé adé aládìkún lágbàfà láàfin, pé Sunday Ìgbòho betrayed òun rí. Kó sọ kẹ́mi ẹ jáde síta pé Sunday Ìgbòho ó betrayed òun, maybe business or ní ọ̀rọ̀ Yorùbá yìí, ọ̀wọ́n tẹ́gbẹ́ kò tí ẹ̀ wọ́n ẹgbẹ́ kan. Ìgbà kan lẹ sọ pé ó wà nínú OPC, ẹ̀yin lẹ́kọ̀ọ́ ń ṣẹ́. Say it out, Sunday Igboho betrayed me, but your ààrẹ betrayed Baba Frederick Fasehun, scatter the OPC, destroyed the OPC. When the OPC then introduce the OPC, OPC give Yorùbá honour, energy. Àwọn tí ò bẹ̀rù Yorùbá bẹ̀rẹ̀ sí ń bẹ̀rù Yorùbá. But when your ààrẹ collaborate with àwọn kan pé bàbá Frederick Fasehun ṣe òṣèlú tán, pé OPC yẹlẹyẹlẹ, ẹ̀sùn tí bàbá yín ààrẹ wá fi kan bàbá Frederick Fasehun, òun gan wá ń ṣe. Sunday Igboho mọ̀lé o, ó mọ̀lé bàbá ẹ̀ o. Ó mọ̀lé bàbá ẹ̀ ní Ìgbòho. We are going there tomorrow. Àyìn ará Ìgbòho, ẹ máa múra lẹ̀, ọmọ yín ń bọ̀, ọmọ yín ń bọ̀, ọmọ ládé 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 alẹ́ Aláàfin ọ̀ládé adé aládìkú lágbàfà láàfin, ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún bọ̀. A máa wọ ìlú Ìgbòho gùdẹ̀ lọ́la tó dẹ̀ mọ̀nà. Bẹ́ẹ̀ bá gbé mọ́tò fún Ìgbòho, kó di ojú ẹ̀, kẹ ẹ kó start mọ́tò, kẹ́ni ó yá, ṣé from Ìbàdàn ni or from Lagos, má lajú o, ó yá, máa lọ, máa wa mọ́tò yẹn lọ sí Ìgbòho láì ní kọsẹ̀ Ìgbòho má, ó máa dé Ìgbòho ní ilé bàbá ẹ̀. Ìyẹn ni pé ó mọ ilé ọmọ ọkọ ni, ó yàtọ̀ sọ́mọ àlè tó mú àwọn ọ̀rẹ́ lọ tán ní wọ́n dọ̀nà tó wọn àmọ́lé pé wọn àmọ́ ibi tó ń lọ, tó jẹ́ pé kó wọ́n ṣẹ̀ wá lọ ń béèrè pé ilé bàbá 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 làwọn ń lọ. Ẹ máa mú gbọ́rọ̀ ní iṣẹ́. It is better kẹ́ ẹ dúró lórí ọwọ́ yín, kẹ́yìn àtọ̀gá yín máa wọ aṣọ funfun tẹ́ ẹ̀ ń wọ̀, kẹ́ ẹ máa wọ̀ káàkiri. Leave Sunday Igboho ẹ lóhùn. Ìbá fẹnu jáwáyà, ìbá máa pariwo káàkiri, that fẹnu jáwáyà àtàriwo yẹ, ó ní big impact in the life of the Yorubas. Ó wà very special in the life of the Yoruba race. Oore wo ní gẹ̀gẹ́ yín ló ṣe ọ̀nà fún? Oore wo ní ipa tí ọ̀gá yín ló ṣe abẹ́ Yorùbá? Oore wo ní ké bàbá yín, ọ̀gá yín, ààrẹ yín ló ṣe ẹ̀yìn? We did not feel the post of ààrẹ abọ́ rẹ̀. Ohun tí ò bá ti ní yọwọ́ ẹ̀ ní rí wọn bẹ́ẹ̀. So it is better that you stay away for Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, torí Sunday Ìgbòho yàtọ̀ sí abọ́ rẹ̀. Ọmọ ọkọ dẹ̀rẹ̀ ó dẹ̀ yàtọ̀ sí ẹrú àtọ̀rìnwá. Ọmọ onílù òdẹ̀ ní fẹ́ kí ìlú òun ó tú. Ọmọ onílẹ̀ ló dẹ̀rẹ̀ ìmọ̀ ń tẹ̀lẹ̀ jẹ́jẹ́ ní ìran àjòjì ní máa ń tẹ̀lẹ̀ bàṣubàṣu. Show me the impact that make your ààrẹ tí ẹ lè fi fọwọ́ sọ̀yà pé lóòótọ́ àti lódodo, olórí jagunjagun ilẹ̀ Yorùbá ni? Just show me one impact tí a lè rí, tá a lè máa fi kan sára sí. Stop it deceiving people. Leave Sunday Igboho alone. Ẹ dára fún yín, bàbá mi jàre. Show me. Ẹ máa fi kú wé oorun. Èyí tí Sunday Igboho fi ju ààrẹ yín lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Ààrẹ yín gan sọ, ó ní tí Sunday Igboho ṣe yí, òun ò lè ṣe é, kó lè ṣe é. Ọmọ ọkọ dẹ̀ rí. Thank you. I did not have anything to do with them, but táwọn ọmọ wọn bá jáde síta, tá a bá sọ̀rọ̀, ẹ mọ̀, oríṣiríṣi àwọn èèyàn ló ń jáde lénìí. Àwọn kan wà tó jẹ́ wípé láti àyànmọ́ wọn ní kán dúró, kán dá tó kán máa bá ohun tó dára jẹ́. Tẹ́ máa wá sọ̀rọ̀, wọ́n lè sọ irọ́ di òótọ́ mọ́ èèyàn lọ́wọ́. Wọ́n á parọ́, ẹni bá gbọ́, wọ́n á rò pé irọ́ ni, but it is better. Wọ́n ń bú bàbá èèyàn lójú èèyàn oníkòkẹ́, orú ẹni bẹ́ẹ̀ ọmọ àlè ni. Torí oore ní Sunday Igboho ń ṣe ìran Yorùbá. Bó dẹ̀ ṣe ń jáde tó ń pariwo kiri, bó ṣe ń pé Sunday Igboho ń pariwo kiri ni, we the Yorùbás, we are feeling the ariwos. Nígbà táwa ń bọ̀, ó sì wà ń bẹ̀. Tẹ́ bá kọjá Ilé Ifẹ̀ síwájú díẹ̀, níbi yunifásitì kan tó wà ń bẹ̀, anything 7:30, ẹ ti bá àwọn mọ́tò tó ti máa tò, wọ́n á sunbẹ̀ mọ́jú ni. Ó dàárọ̀ ọjọ́ kejì kan tó tún gbéra again. Because of what? The Fulani tán wa gold ní along Ìbàdàn, along Ilé Ifẹ̀ sí Ìjẹ̀ṣà, tán bá wa gold lọ́wọ́ ọ̀sán, tó bá dọwọ́ alẹ́, they became armed robber. Àwọn á máa dá mọ́tò dúró bẹ̀. But tá bá ti débẹ̀ lélẹ̀, ta lọ ya débẹ̀, á tọ̀, ẹ ṣe ibẹ̀ dúró, ẹ wá jẹun, àwa làwa ń lọ. Kíni kankan, àwa ọmọ Sunday Igboho ní ọmọ Sunday Igboho, àárí fídíò ẹ̀ ní Ìsẹ́yìn yí, kíni kankan, kíni kankan. Àwa gbé, mo wá, mo ní cap kan tí mo kọ Sàbẹ̀ Igboho sí. Mọ́tò bíi mẹ́jọ ló tẹ̀lé wa àti táì tá a mú wọn lábẹ̀yẹ kọjá tán lọ sọ́nà Àkúrẹ́ lọ. We feel the impact of Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Oore wo ni ìnàkí ààrẹ yín ṣe ìran Yorùbá jù kó máa gbá Yorùbá, kó máa fi Yorùbá gbowó? Ààrẹ yín tán ní kò mọ́lé bàbá ẹ̀. Ẹni tó dẹ̀ mọ́lé bàbá ẹ̀ yàtọ̀. Ẹni tó mọ́lé bàbá ẹ̀, tí ò fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀, ní ìran Yorùbá máa ń pè ní ọmọ ọkọ. Ẹni bá ti fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀ ní ìran Yorùbá máa ń pè ní ọmọ àlè. Ọmọ àlè ní máa ń gbà bí ilé bàbá ẹ̀ bá wò kò kàn án. Ọmọ àlè ní máa ń lùlù kówókówó. Somebody that no feel the impact of the Yorubas, somebody that no care the way the Fulanis. Tí ọ̀gá yín bá jẹ́ olórí jagunjagun, tí ààrẹ yín bá wà important lóòótọ́, kí ló dé tí ò ti lọ sí ilẹ̀ Ìgbómìnà? Ìgbómìnà is part of the Yorubas. They are Yorubas. Òmù-Àrán is a Yorùbá, Ọ̀fà is a Yorubas, Ẹ̀rìnlẹ̀ is a Yorubas, Ọbànlá, they are all Yorubas. Kí ló dé tí ọ̀gá yín ò ti lọ bẹ̀? Wọ́n ran wọ̀nrán lẹ́jọ́ ń ṣe káàkiri, wọ́n ran wọ̀nrán. Mo rí bọ́ ìkànnà ló wà lọ ṣe Ìkẹjà náà pé bíbá yìí o, ẹ wọlé ilé kìíní kankan, ilé Oòduà. Ìyẹn la fẹ́ jẹ́ ọmọ Yorùbá. Ṣé ẹni tó ń pa ṣó lè rí ilé Oòduà wọ̀? Olówó tó kọ́lé tí ò sì kí ọ ẹ̀ ni tó kọ́ máṣànjọ́ ìjọ tó ṣí ilé ní kú pa. Kí lè rè ilé tó kọ́ tí ò sì kú, tí ò sì kí ọ ara ẹ̀? We are talking about security of life, secure the life of the Yorubas. Ààrẹ yín sọ wípé òun ò ń ṣe ààrẹ mọ́dáwọ̀ lòun káàrẹ ti tòun máa bọgi kó máa bọ̀ pẹ̀ kiri ni. Ààrẹ ti tòun gbọ́dọ̀ gba iṣẹ́ abọ́ rẹ̀, kó lé àwọn abọ́ rẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé adìdí wọn pé tó bá ti ní pé ẹ lọ bọ òòṣà bíbà yìí, àwọn ló máa lọ bọ́. Ṣùgbọ́n ààrẹ yìí ti di abo òòṣà, ó ti kó Ogun mélòó ló jà? Ní wọ́n sọ pé nígbà tí ààrẹ ń jà fún ìran Yorùbá, kò jà fún ìran Yorùbá o. When they have faction, when they create faction among the OPC tán kojú ìbọn síra wọn ní Òkìrò mú ààrẹ yín. He did not fight for any Yorùbás. Sunday Igboho dìde, ẹ má pa ìran mi mọ́, Fúlàní ti borí ọkàn wa, Fúlàní ti gbàkóso, we cannot do anything in our own land again. Wọ́n ti lé àwọn àgbẹ̀ kúrò lóko. Tẹ́ bá lọ lójú ọ̀nà gan, wàhálà ni. Ẹ bá délé epo, tí àwọn ará bíbà ẹ̀ táwọn ìbá dé, tọmọ Yorùbá bá queue lọ, àwọn ò ní queue, wàá dákẹ́ ni títí wọ́n fi máa tẹ́pọ̀ títí wọ́n dé tán. Ṣùgbọ́n when the Sunday Igboho came out tó ṣán spinal cord wọn ní Ìgàngán, tó lé sẹ́ríkì Ìgàngán bí ẹni lé bígbà tẹ́nìyàn bá lé ewúrẹ́ kò lọ́jà, jìnnìjìnnì bò wọ́n. Ìgbà tí Sunday Igboho lé sẹ́ríkì Ìgàngán kò ní Ìgàngán, he now motivate all the Yoruba race pé we can do it. We did not feel the impact of your ààrẹ abọ́rẹ̀. Leave Sunday Igboho alone. Tẹ́ ẹ bá fẹ́ kàgbákò, tẹ́ ẹ bá fẹ́ rí ìbínú onílẹ̀, security department tó kàn yín sí, we have different different security. A mọ̀ pé ó ti turn OPC di private security, kẹ́ ẹ lọ máa ṣí gate ní company, kẹ́ ẹ lọ máa háyà yín káàkiri. Ọmọ tí ò gbọràn sí òbí àtìyá ẹ̀ lẹ́nu, ntọ́lọ́pàá wà fún nìyẹn. Ṣùgbọ́n OPC ló kún sí, OPC ló máa ń bá wa mú ọmọ tí ò gbọràn. Ṣé that is the purpose tí bàbá Freddy Fasehun fi create OPC? We want to know, and we don't want to túṣu désàlẹ̀ kòkò, but if you are continue attacking Sunday Igboho, ẹ máa kàn dé nínú yọ. Somebody like me, mi ò ní fi yín lọ́rùn lẹ̀, torí ẹni tí ò fẹ́ kẹ́ni ó kú. Ẹ mọ nǹkan tí Yorùbá fi máa ń pe orò lànà ni tẹ́ni orò lànà, torí pé ẹni tó fúnni lọ́mọ, tó jẹ́ kẹ́nìyàn ò ní àrólé, tó multiply èèyàn, irú ẹni bẹ́ẹ̀ èèyàn ò lè gbàgbé ẹ̀ láéláé. Tí ò jẹ́ kéèyàn ó kó àkúrun ni Yorùbá fi ń pe Yorùbá, ló fi ń pe àwọn àna ní orò. Ẹni tó jáde nígbà tí ojú ń pààyàn, tó ní, "No, I will not allow you to kill my people again," tán fi sọ́tún, tán fi sósì, wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́, wọ́n kó sí lẹ́sẹ̀, they declare him wanted, wọ́n rán lọ sẹ́wọ̀n because of pé ẹ má pa àwọn èèyàn mọ́. Síbẹ̀síbẹ̀, ọ̀pọ̀ Yorùbá gan tuntun tọ́ sí lára. Síbẹ̀síbẹ̀, oníṣàyà ikú òjijì iṣẹ́, enough is enough for the Yorùbá land. Irú ẹni bẹ́ẹ̀ ti rí i pé kò fẹ́ kí ìran òun ó parun ni. N tó mú mi ní ìrìn àjò tí a rìn lọ́jọ́ Sátọ̀dẹ̀ wá mú mi rò pé lóòótọ́ mo ti ń rí impact n tó mú kí Sunday Igboho dúró gẹ́gẹ́ bí tí Ọlọ́run fi ràn gẹ́gẹ́ bí Messiah to the Yorùbá race. And mo ti wá rí impact tí ò jẹ́ kó náà lè sọ pé mi ò lè ṣe é, torí ọ̀pọ̀ la rán, a máa rán ọ̀pọ̀lọpọ̀ níṣẹ́, tó bá ti rí ewu tó wà ń bẹ̀, á dọ̀jì ẹ̀. Mo ti rí àwọn èèyàn lẹ́kìtì ń bíbà yìí tán kíra wọn ní ọmọ aládìgún. Mo sì ń gbé wọn bọ̀ lórí program, tán kíra wọn pé ọmọ aládìgún ni wọ́n, ọmọ ìran Ọbàtálá làwọn ti jáde, pé ọmọ aládé ṣẹṣẹ ẹfun náà làwọn náà. Ẹ má gbàgbé, mo ní nígbà tá a dé Ìsẹ́yìn, Sunday Ìgbòho bá pàdé àwọn family ẹ̀ ń bẹ̀, tó jẹ́ pé wọ́n yí àwọn yẹn wá láti Ìgbòho, bíyà bàbá wọn wá láti Ìgbòho, bíyà bàbá wọn wà lára àwọn tó ọmọ aládé ṣẹṣẹ fún náà ni wọ́n. Nígbà tá a dókè o, the same thing. Nígbà tá a dé Ìpàkọ́, the same thing náà ni. Ẹ wá wo ìgbà tá a délé Ifẹ̀, family ọmọ aládìkún tó wà ń bẹ̀ tó jẹ́ orísun wọn. Mo ní no wonder, no wonder. Ó wá ọ̀rọ̀ yẹn ṣẹ̀ wá ń yé mi bọ̀ ni. Tẹ́ bá ti rí àwọn tó sọ pé rọ́, kò sáyè ikú òjijì fún ìran Yorùbá mọ́, kò sáyè ànígbà Yorùbá, Oòduà léṣe yẹ gbọ́dọ̀ dúró, ìran Yorùbá ò gbọ́dọ̀ kúkú yàmọ́. Tẹ́ bá wádìí wọn dáadáa, Ilé Ifẹ̀ lórísun wọn náà ti fọ́ káàkiri. Ẹnìkan wá júwe family títí wọn ní Ilé Ifẹ̀. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá ló fi yé wa pé ọmọ Odùduwà ní gbogbo wa. Ilé Ifẹ̀ níbi tí ojú rẹ̀ ti mọ́ wá, Ẹni kan wá júwe ìdílé ibi táwọn ti jáde. Sunday Igboho is from Ọbàtálá. Àwọn aládé ṣẹ́ṣẹ́ fún àwọn náà ń pè ní ọmọ ládéládé ládé aláàfin ọ̀ládé adé aládìgún làgbàfà láàfin Ọbàtálá. Somebody like me tí mò ń sọ̀rọ̀ yìí, ìdílé Ògún, àwọn ọmọ Balùfọ́n wà ń bẹ̀ tó káàkiri, tó mú orísun bí tó ti jáde wá. Ẹni kí ààrẹ yín wá júwe orísun títí ẹ̀. Ẹ máa mú gbọ́rọ̀ sẹ́ tẹ́ ẹ bá fi Sunday Igboho lẹ̀. Leave Sunday Igboho alone. Let Sunday Igboho continue pariwo tó ń pa káàkiri yẹ, and the Yoruba people love him. We feel the impact. We see that ariwo is part of the energy that we need to jeer all the Yorubas pé this time around, final battle la gbọ́dọ̀ fi ṣe. We must reject them, we must flush them out of our land. Ààrẹ oore kan tí ààrẹ yín ṣe ìran Yorùbá, ṣé o gbọ́ mi? So it is better you stay away. Bẹ́ẹ̀ bá tún jáde lọ́la, èmi ó jáde fún yín, èmi ó jáde. Mo dẹ̀ bẹ̀ ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ má dá wọn lóhùn mọ́. Ẹ tètè kì wọ́n lọ pé kán fi Sunday Ìgbòho lẹ̀. Ìgbòho ṣá máa bájẹ́ rẹ lọ, ọmọ aládé ṣẹ́ṣẹ́ fún máa bájẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń tẹ́ wa lọ́rùn. Ìgbòho ṣá máa báṣẹ́ rẹ lọ. Ó bọ̀wọ̀ fọba ìlú, ó bọ̀wọ̀ forí adé, ó tàsé àgẹ̀rẹ̀ sọ́ba. He went there and apologized. Òun ò sọ wípé oyè ààrẹ abọ́ rẹ̀ tó ń jẹ ó ju oyè ọba bòmíì lọ. Ẹ mọ̀ pé tí àyè bá gbarú ẹni bẹ́ẹ̀, á lé ọba kò lórí ìtẹ́. Ọlọ́run ni Ọlọ́run yìí ṣàṣìṣe, àwa ènìyàn là ń ṣàṣìṣe. Onígbéraga, ìgbéra ẹ̀rìn, ìgbéraga ọkàn, ẹni tí ò jẹ́ nǹkan kan tí pera ẹni mẹ́wàá. Ẹjọ́ máa kàbùkù pọ̀ ní tẹ́ ẹ bá fi Sunday Igboho lẹ̀. Ó jura wọn lọ, ó jura wọn lọ. Nígbà tó ń wọ̀ tìtàn lọ bá Sunday Igboho, ìmídélé ló tẹ́wọ́ gbà. Àwọn tó lọ bá àwọn bíi ìyàkú ẹ̀, ìyá jagun. Ngbà tán pé bàbá yín ààrẹ abọ́ rẹ̀ yín, we must strategize ká tó bẹ̀rẹ̀ irú iṣẹ́ bẹ́yẹ. Ó máa ná wa lówó. We have more than 20 billion. 20 billion náà ni wọ́n fi ṣe. Ikú ń pọmọ Yorùbá lọ, ń pariwo 20 billion. Ìyẹn kan dẹ̀ jáde síta. He did not ask for any kobo. He spent our own money to survive, survival of the Yorùbá race. Ó jura wọn lọ o. Sunday Igboho yàtọ̀ sí abọ́ rẹ̀, ọmọ ọkọ dẹ̀ yàtọ̀ sí ọmọ àlè. Ẹrú lẹrú ọmọ jẹ́, ọmọ ọkọ náà lọmọ ọkọ ọmọ jẹ́. Ìwà ẹrú á yàtọ̀ sí tọmọ ọkọ, bẹ́ẹ̀ náà ni ìwà ọmọ ọkọ á yàtọ̀ sí ti ẹrú. Sunday Igboho ti fi hàn pé ojúlówó ọmọ ọkọ lòun. Can you imagine? Who am I? Èmi kú kí ni èmi ló ń jẹ́ bẹ́ẹ̀? Who am I? Bí a ṣe kúrò ní ìpàkọ́, ṣé ìpàpó tá a wà ń lọ, akọjá Ìbàdàn, kọ̀ọ̀yẹ́ wọlé. Bàbá Èkìtì, ṣe ti délé? Níbo lẹ dé? Mo ní àti kọjá Ìbàdàn, ẹ̀ẹ́gúnlé ayọ̀. Mo mọ̀ pé kì í ṣèmi nìkan náà ní Sunday Ìgbòho máa pè. Bó ṣe máa pè gbogbo àwọn èèyàn nìyẹn, àwọn tó mọ̀. Á pè àwọn tèkó, ẹni tó lìdí tèkó, á pè tògùn, á pè tàkúrẹ́, á pè ti Ọ̀ṣun, á pè ti Kogi, á pè ti Ògùn, á pè ti Kwara. Gbàrà bá ṣe wọ ilé Ẹ̀fọ́n Àlàyé Èkìtì, kọ́ọ̀yẹ́ tó wọlé Èkìtì, á fọ àmọ́ ní bàbá àti wọnú Èkìtì, no problem, àti wọ Èkìtì. Ó ní Olúwa ṣeun, Olúwa ṣeun. Nígbà táwa wá dé Adó, àwa pè pé bàbá àti dé Adó. Ó ní Olúwa ṣeun, àtúkù ìpalẹ̀mọ́ eléyìí tó ń bọ̀ lọ́nà. So special announcement, ọ̀gá yàtọ̀ sí ọ̀gá. Who have the characteristic of leadership is Sunday Igboho. Who feel the pain of the Yoruba race is Sunday Igboho, tí ò dẹ̀ ṣàmúlùmálà. Onímọ̀ ní kí n tó sọ fún yín, we are moving tomorrow again to Igboho, Igboho town. Ẹ̀yin ọmọ Ìgbòho, ẹ máa múra lẹ̀, ojúlówó ọmọ kóòtù òjìrè ń bọ̀. Á pàdé ní palace bàbá wa, ọ̀nà oníbodè ti ìlú Ìgbòho. Mo fẹ́ ní Ìgbòho Èkìtì, Oh my God, Ìgbòho, má worry, mo ti sọ fún yín pé ọmọ Èkìtì ni. Ìrìn táàrin ó nípa rere, and let's continue it. Tí a bá ti pé ọkàn àwọn ọba wa, ọkàn àwọn ọba wa ti wálé, wọ́n ti rí pé ariwo táwọn ọmọdé yìí pa lóòótọ́, táwọn ò bá tètè káràmásìkí mọ́, ìlú máa tú wọn mọ́ wọn lórí. If our all obas unite again, the journey will be easy for us. La fi ń pariwo, la fi ń pariwo. Ẹ̀yin òpìtàn, ẹ fi tàn lẹ̀. Ìtàn kọ́ ló kù wá kù wá ibi ènìyàn yín pa ìtàn ní ojú ogun. Àwọn ará bíbá ìfẹ́ bá wa jagun ni. Fídíò kan wà lọ́wọ́ mi níbi tí Buratai tó ti ń kó àwọn terrorist ẹ̀tàn jọ ń ṣe mítì papọ̀. Èdè ara wọn náà dẹ̀ ń sọ àdègbèdè yẹ, torí la fi ń sọ wípé àwọn ará wọ̀nyí wọ́n ń palẹ̀ ogun mọ́. Ṣe ló yẹ káwa náà dẹ̀ máa múra lẹ̀ dè wọ́n? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Òmùàrán, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Kwara, ní ìpínlẹ̀ Ìgbómìnà. Ṣé tó bá jẹ́ pé gbà tí Sunday Igboho ti ń wí ní gbogbo wa ti gbáradì, tá ti ṣera wa lọ́kàn, ṣé ẹ rò pé irú tó ń ṣẹlẹ̀ á ṣẹlẹ̀ ni? Ẹ jẹ́ kí ẹ̀mí ọmọ Yorùbá ó jẹ́ àkọ́kọ́ nínú gbogbo tí a bá ń ṣe. Ẹ jẹ́ kí ẹ̀mí ọmọ Yorùbá ó jẹ́ àkọ́kọ́, ó ṣe pàtàkì. La fi ń dá ọmọ ọkọ mọ̀ yàtọ̀ sí ọmọ àlè. Ẹ bá sọ pé ó ti lè sọ̀rọ̀ jù, ẹ lè po mọ́ gbogbo ọmọ Adéyẹmọ lẹ́nu. Kò jọ. You cannot pa ohùn mọ́ agogo ẹ̀ lẹ́nu, kò possible, torí Ọlọ́run ọba mi mọ̀, òun ló ṣẹ̀dá ẹ̀, òun ló dá bẹ́ẹ̀. Ọlọ́run ọba mi mọ̀, ó rí yín lẹ̀ kó tó sọ pé Sunday Igboho ló gbé fún. Ọlọ́run mọ̀ pé tó bá jẹ́ pé ẹ̀yin ló gbé fún nígbà tí ìran Yorùbá wà nínú ìpọ́njú, ẹ̀yin gan ẹ̀ bá tó pakún ìpọ́njú ọ̀hún ni. Ó rí yín lẹ̀, adániwáyé rí yín lẹ̀ kó tó sọ pé Sunday Igboho, ìwọ ni mo gbéṣẹ́ yìí fún. Ó rí yín lẹ̀ tó ẹ yé bínú orí mọ́, ká ẹ yé fífi làdé dodo. Ó jura wọn lọ o, ọmọ Adéyẹmọ jù yín lọ. Ẹ já pàdé ní Ìgbòho lọ́la. Ẹ tún já múra kátúyáyá kátúyàyà. Ẹ káàárọ̀ sà. Yes sir. Ẹ ṣé, ẹ ṣé bàbá mi, ẹ ṣé bàbá mi. Ogóyì mo kọ lẹ́tà sáyà mi. Ẹ kì í ẹ send ẹ̀ sí mi kẹjẹ kí n wò ó. Ẹ send ẹ̀ lórí. Ẹ ṣé bàbá mi, á dára fún yín, ẹ ṣé gan. That is what bàbá yẹn sọ pé àwọn rí wa ní Ìgbòho, ní Òkè Ìwò. People love what Sunday Igboho is doing now. Òun ò fẹ́ rán àbùkù pé àwọn ọba wa. Ẹ rí i pé kò sọ́dọ̀ ọba tí ó dé á nà kó wọṣọ 1 billion. Sunday Igboho máa nà fẹ́lẹ́fẹ́lẹ́ ńlẹ̀ ni, kì í ṣe pé kọ́mọ àlè kan máa na ọwọ́ sí ọba, kọ́mọ àlè kan máa nawọ́ sí ọba, kọ́mọ àlè kan máa fi ọ̀pá tilẹ̀ níwájú ọba. Ọ̀pá tó jẹ́ pé àríkó láwà nù ẹ̀. Ìjọ tá a bá máa gba ọ̀pá yẹn lọ́wọ́ ọ̀gá yín, tá a máa fọmọ lórí, ìgbà yẹn ó máa gba tápà lọ. So stay away for Sunday Igboho. Leave Sunday. If you cannot join the race, Ìgbòho ti wá bá yín, ó ti wá bá abọ́ rẹ̀ yín nígbà kan. Ẹ ṣáájú káwa máa tẹ̀lé yín lẹ́yìn. Ìgbòho dìdí sọ pé I cannot go against this man, because tí n bá go against ẹ̀, mò ń go against Aláàfin Ọ̀yọ́ tó fi jọba ni, tó fi jẹ ààrẹ ni. Ó tún sọ̀rọ̀ nígbà kan, ó ní ẹni ẹ fọwọ́ kàn wá, ìgbà yẹn lẹ máa mọ̀ pé ààrẹ ń bẹ lẹ́yìn wa. Àṣé ààrẹ ò jẹ́ nǹkan kan. Ṣé wẹ́ Sunday Igboho tó ti sọ̀rọ̀ àbùkù, tó ti sọ̀rọ̀ àlùbàǹṣà sí ààrẹ yín, but we can, a lè kó bí mẹ́jọ mẹ́wàá jáde síta. Ààrẹ yín tó yẹ ká máa pè ní ẹnu ń já wáyà, ẹ̀yin ń pe Sunday Igboho ní ẹnu wáyà. Stay away for Sunday Igboho. This is warning. Mi ò fẹ́ dárúkọ ẹni o. If you come out again, màá mẹ́sẹ̀ orúkọ àti gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀, torí I know you very well. Ọ̀tá ìran yín ni yín, ọ̀pọ̀lọpọ̀ ní yín, ojúlówó ọmọ Yorùbá ni yín, ṣùgbọ́n torí pé 20,000, 30,000 tó ń fún yín, ó mú yín sọjọ́ ọ̀la yín nù, ó mú yín kẹ̀yìn sí ìran yín, ó mú yín di ọ̀tá ọjọ́ ọ̀la àtọ̀tá orísun tẹ́ ti jáde. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àwọn àgbà Yorùbá wá wípé odò tó bá ti gbàgbé orísun ẹ̀, gbígbẹ ló máa gbẹ.
Mo kí yín, ẹ̀yin ọmọ Yorùbá, àtúpàdé. We are prepared for Igboho journeys. Ọ̀la náà tó ní on the 16. Bí a ti ń lọ láyọ̀ là á máa bọ̀ láyọ̀. Ẹ̀yin ará Èkó, ẹ̀yin ọmọ Èkó, ẹ̀yin tọ̀ṣún, ẹ̀yin tòǹdó, ẹ̀yin tògùn, ẹ̀yin tọ̀yọ́ tá a fẹ́ tá à ń gbà lálejò lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin Kwara, ẹ̀yin Kogi, most especially ẹ̀yin gómìnà, àkókò rẹ̀ tẹ́ ẹ máa darapọ̀ mọ́ wa ká lè jọ lé àwọn agbésùmọ̀bí out of Ìgbómìnà land. A ṣe é ṣe fún wa o, ojú òní tiwa.